Ègbé ni fún wọn, àwọn ọkùnrin tó ń fẹ́ ọkùnrin ẹgbẹ́ wọn níyàwó. Àwọn ọlọ́pàá Nàìjíríà sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀kan nínú àwọn ọ̀gá wọn ló sọ ọ́. Ohun tí wọ́n sọ ni pé nǹkan èèwọ̀ ni ní Nàìjíríà tiwa yìí kọkùnrin ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin ẹgbẹ́ ẹ̀, tàbí kọkùnrin máa yọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ́rẹ̀ẹ́ kọ̀kọ̀, tàbí kọkùnrin máa rìnrìn bí obìnrin kiri láti máa fi ṣèṣekúṣe. Ohun tó máwọn ọlọ́pàá yìí pariwo báyìí ni pé ọ̀rọ̀ náà ti fẹ́ máa gbilẹ̀ ní Nàìjíríà yìí, níbi táwọn ọmọ àlè kan tí ò rẹ́ni bí wọn, àtàwọn tí wọ́n rẹ́ni bí wọn ṣùgbọ́n tí wọn ò rẹ́ni tọ́ wọn, àtàwọn tí wọ́n tọ́ ṣùgbọ́n tí wọn ò gbẹ́kọ̀ọ́ ti fẹ́ sọ kinní náà dàṣà, tọkùnrin fẹ́ máa fọ́kùnrin tí wọn ò sì ní tìjú, tẹ́rù ò sì bà wọ́n láti ṣe bẹ́ẹ̀ ń gbòòrò. Àwọn kan wà tí wọ́n tiẹ̀ sì ń gbéra wọn sórí ayélujára, tí wọ́n ń rọmú sáyà láìṣobìnrin, tí wọ́n ń ṣèdí láìṣobìnrin, tí wọ́n sì ń polówó ara wọn páṣẹ́wó làwọn ń ṣe. Ìyẹn ni páṣẹ́wó ọkùnrin tó ń ṣe bí obìnrin tó sì ń wọ́kùnrin ẹlẹgbẹ́ tí ó máa bá ṣèranù yìí. Òfin wà tó lòdì sí kinní yìí ní Nàìjíríà, ṣùgbọ́n dìgbà tíjọba bá fọwọ́ òfin gbẹ́nìkan múnú àwọn ọmọ àbí ìpàbẹ́ wọ̀nyí tí wọ́n ju yẹ̀yẹ́ sẹ́wọ̀n gbére, ńgbà náà làwọn ẹbí àtàwọn aláràká kan ó láwọn ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ò ní bí wọ́n ṣe jù sẹ́wọ̀n ò dáa. Ṣùgbọ́n wọ́n ń wò wọ́n báyìí o, wọ́n ń wò wọ́n bí tọkùnrin ti sọ̀rọ̀ ẹ̀ dobìnrin, wọ́n ń wò wọ́n bí táwọn ọkùnrin méjì ti ń bára wọn sùn tí wọ́n sì ń múra láti ṣègbéyàwó láàrin ara wọn. Àwùjọ àwọn ẹranko kò burú tó báyìí. Ààyè ọkùnrin ọ̀tọ̀, ààyè obìnrin ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni kò sí níbì kan tọ́lọ́run tó dá wa sí ní kọkùnrin máa jẹ́yàwó fọkùnrin ẹlẹgbẹ́. Ohun ìríra, ohun tó burú wájú Ọlọ́run, ìwà wèrè láwùjọ àwọn adarí hun sì ni. Ṣé póbìnrin ti tán lù ní lọkùnrin kan ó fi lọkùnrin ẹlẹgbẹ́ òun lòún fẹ́ẹ́ fẹ́? Ṣáwọn tó bí wọn ò mọ̀ pé irú orí ẹni bẹ́ẹ̀ ti yí sódì nìyẹn ni. Wèrè tó sì wà lára ẹ̀ ju tàwọn tí wọ́n jáwọ́jà pàápàá lọ. Àwọn òyìnbó ló bẹ̀rẹ̀ orí burúkú yìí. Àwọn kan wà táwọn kúkú tiẹ̀ fààyè gbà á pé kọkùnrin máa fọkùnrin. Bí ó wà nù ìwé Lífítíkù nù Bíbélì pẹ́ni bá ṣe bẹ́ẹ̀ kí wọ́n pa á ni. Ó wà nú ọ̀rọ̀ ànábì náà pé bí wọ́n bá ti lè rẹ́nìkan tó ń ṣe bí àwọn aráàlú Lọ́ọ̀tì jọ sí, kí wọ́n tètè pa wọ́n ni. Kò sí Gòmórà, kò sì sóhun táwọn aráàlú Lọ́ọ̀tì yìí ṣe ní Sódómù àti Gòmórà ju tọkùnrin tó ń bọ́kùnrin sùn lọ, tọ́lọ́run sì torí èyí pa wọ́n run. Kí wàá ní tiwa láti tún ṣẹ̀dá Ọlọ́run dá? Kí ni tiwa láti bayé jẹ́ mọ́ra wa lórí? Ìjọba ò gbọ́dọ̀ dúró mọ́ o. Ó ti débi tí wọ́n ti gbọ́dọ̀ fáwọn kan jófin. Lóòótọ́ àwọn ìjọba oníṣàríà ńlẹ̀ Haúsá ti ń pàṣẹ kí wọ́n lẹ̀ wọ́n lókò pa. Àwọn ìjọba tiwa ńlẹ̀ Yorùbá yìí náà gbọ́dọ̀ dìde kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣàwọn oníranù ẹ̀dá yìí bọ́ṣẹ́ ṣe ń ṣojú. Ó dọ̀dún kẹwàá báyìí, ìyẹn nú oṣù kínní ọdún 2014 tíjọba Goodluck Jonathan ti sọ kínní náà dèèwọ̀ ní Nàìjíríà báyìí, tí jìyà tó le koko sì wà fáwọn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀. Ààrẹ ilẹ̀ Burundi fúnra ẹ̀ ló jáde tó pàṣẹ pé tí wọ́n bá ti rẹ́nìkan tó jáde tó lóun bọ́kùnrin ẹgbẹ́ ẹ̀ sùn, tàbí tí wọ́n bá fura sí pọ́kùnrin ẹgbẹ́ ẹ̀ ló ń bá ṣe lásán, kí wọ́n lẹ tọ̀hún lókò pa ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣòfin ní Uganda àti láwọn ilẹ̀ Áfíríkà míì. Aṣáájú àgbà pátá fún gbogbo ilẹ̀ Áfíríkà ní Nàìjíríà, àwa ló sì yẹ ká ṣáájú láti fòpin sí pálapàla yìí. Lára aburú tó wà ní Nàìjíríà ti wà nìyí. Àwọn òyìnbó là ń farawé, ṣùgbọ́n a kì í rí nǹkan dáadáa farawé látara wọn. Gbogbo nǹkan rere tí wọ́n bá ń ṣe, àwa kì í káwọn ọmọ wa kí wọ́n ṣe é, tàbí káwa náà ṣe bẹ́ẹ̀. Nǹkan tó burú jáì bíi kọ́mọkùnrin máa wọ ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí, kọ́mọkùnrin máa gé yẹtí sétí kiri. Àwọn ohun tó máa ń yá wa lára láti kọ́ nìyí. Àbí bí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló yẹ kó kàn wá pẹ̀lú kọ́kùnrin máa fọ́kùnrin níbi táwọn òrékè lẹ́wọ̀ ọmọbìnrin pọ̀ tó ńlẹ̀ wa? Ìbínú Ọlọ́run gidi ni kinní yìí o, yóò sì fi hàn gbogbo èèyàn báyé ti bàjẹ́ tó. Nígbà tá a bá ń gbọ́ páwọn oníṣọ́ọ̀ṣì kan, àwọn bíi bíṣọ́ọ̀bù, bíi pásítọ̀ náà wà ní pálapàla yìí. Ìjọba ò gbọ́dọ̀ fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mọ́rọ̀ náà mọ́. Àsìkò ti tó láti fòpin síwà kọ́kùnrin máa ṣe bí obìnrin, ìwà kọ́kùnrin máa fọ́kùnrin yàwó, nítorí ohun ìríra ni lójú Ọlọ́run àti lójú àwọn ẹ̀dá ayé ọlọ́pọlọ pípé. Bẹ́ẹ̀ làwọn òbí gbọ́dọ̀ kọ́mọ wọn láti kékeré. Ọmọ tẹ́ ẹ̀ bá lè tọ́, ẹ yéé bí i. Nígbà tọmọ yín ọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí kó yẹtí sétí, tó ń dirun lójú yín láìṣe oníṣàngó, lásìgbà náà ló yẹ kẹ́ ẹ sì fura pọ́mọ yìí ń lọ sílùú àwọn wèrè rèé, kẹ́ ẹ sì tètè lé kúrò ńbẹ̀ ní kíákíá. Nígbà téèyàn bá yó tán, bẹ́kùnbẹ́kùn ni ó máa wá kiri.
Ìyẹn ní tọ̀rọ̀ àwọn òyìnbó táṣà wèrè báyìí gbilẹ̀ lọ́dọ̀ tiwọn. Àwa ò tí ì yó Nàìjíríà, ká má wá bẹ́kùnbẹ́kùn kiri, ká má tún dáṣòro kọkùnrin máa fọkùnrin kéyìí tó ń ṣe wá yìí. Àtijọba àtàwọn òbí, ẹ jẹ́ á pawọ́pọ̀ káyé àtọ̀run lè dára fún gbogbo wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.